Olúwa ń bẹ bí tàtijọ́, àwa la ò sin bàbá bí tàtijọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Oníwàásù, oníwàásù. Eléyìí tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti wá rí oníwàásù wò orí Lọ́lá Ìdíje TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Àwọn wo ló wá kópa nínú oníwàásù? Ibẹ̀ la ti rí àǹtí wa Kẹ́mi T, tá mọ̀ sí Ìyá Sídí, Àǹtí Sídí, àti mummy wa Lọ́lá Ìdíje. Ibẹ̀ náà la ti rí bọ̀dá wa Apá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, this movie is very, very interesting. Like, ó kọ́ wa ní a lot. Ó kọ́ wa ní a lot tó dá lórí ẹnìkan tẹ́, ìyá àwọn Rebecca àti Joshua tó ń ṣe wàásù kiri. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí eré ta pàkọ́lé ẹ̀ ní oníwàásù, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Eré eléyìí tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn láti lọ wò. Ibo lẹ máa ti rí wò lẹ́ẹ̀kan sí? Orí Lọ́lá Ìdíje TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ mọ́ gbẹ̀yìn. Ẹ mọ́ gbẹ̀yìn nínú àǹfààní yìí. Ṣé oníwàásù wa ní apá kejì àbí kò ní? Ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin ẹ kàn tẹ́ sí mi ní abala ìrántí. Tẹ́yin bá, ẹ̀yin ẹ kàn bá mi, ẹ bá fídíò yìí délẹ̀ so that ẹ máa fi lè mọ̀ bí ó ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ibi tẹ́ tí ń mú owó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà ò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. So guys, ẹ má gbàgbé láti comment, láti share and láti like. Ẹ má gbàgbé láti tẹ subscribe button fún mi. So guys, ó dàbọ̀. Ire o.